Aláròye máa wí o.
Wọ́n ti ju Rúfáì Abídèmí, ọmọọṣẹ́ Dàpọ̀ Abiodun tí wọ́n sọ sẹ́wọ̀n lamẹ́ríkà sílẹ̀ o. Bá a bá dá 20 ọdún, ọjọ́ á pé. Bá a bá dá 30 oṣù, oṣù á kò. Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ rí fún Ọ̀gbẹ́ni Abídèmí Rúfáì, ẹni ọdún 47 táwọn èèyàn mọ̀ sí Ẹlẹ́lẹ́ Rúfì, tó jẹ́ ọmọọṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ tí àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà sọ sẹ́wọ̀n lọ́dọ̀ wọn lọ́hùn-ún. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún yìí ni wọ́n jù ú sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n Fort Dix tó wà nílùú New Jersey lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ó ti lé lọ́dún 2 sẹ́yìn báyìí tó ti ń ṣẹ̀wọ̀n rẹ̀ nílùú òyìnbó. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó ṣe gbájúẹ̀ fáwọn ará ìlú náà. Bó ṣe ti dé sórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún ní 2022 ni àwọn ìjọba ibẹ̀ ti fi ọwọ́ òfin mú un ní pápá ọkọ̀ òfurufú tó dé sí. Àsìkò tí wọ́n fi mú yìí, ọ̀kan pàtàkì ló jẹ́ lára ọmọọṣẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn. Ẹ̀wọ̀n 60 oṣù ni adájọ́ ilé-ẹjọ́ kan tó wà lágbègbè Tacoma nílùú Washington DC kọ́kọ́ dá fún un lórí ẹ̀sùn ìwà ọ̀daràn méjì tí wọ́n fi kàn án. Inú oṣù kejì ọdún tó ń bọ̀ ló yẹ kọjọ́ rẹ̀ pé, ṣùgbọ́n nítorí pé ó tètè bẹ̀bẹ̀ nílé ẹjọ́ tí wọ́n fojú ẹ̀ bà nígbà náà, tó sì sọ pé lóòótọ́ lòun jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun, ni wọ́n ṣe bá a dín ìjìyà rẹ̀ kù. Ọjọ́ 21 oṣù yìí ni wọ́n sọ pé wọ́n máa dá a padà sórílẹ̀‐èdè Nàìjíríà níbi tó ti wá, lẹ́yìn tó ti lo àkókò rẹ̀ tán lọ́gbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣá o, adájọ́ ní ó gbọ́dọ̀ san ẹgbẹ̀rún lọ́nà 600 ó lé díẹ̀ owó dọ́là padà fúnjọba orílẹ̀‐èdè náà, nítorí tó ti lu ọ̀pọ̀ àwọn èèyàn ibẹ̀ ní jìbìtì owó ńlá tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lásìkò tí wọ́n ń bá a ṣẹjọ́ lọ́wọ́ lamẹ́ríkà ní àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, EFCC, tún gbé ẹjọ́ dìde nípa ẹ̀, tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́ gíga kan, tí adájọ́ ọ̀hún sì pàṣẹ pé kí wọ́n gba ilé olówó ńlá tó jẹ́ tiẹ̀ kan tó wà lágbègbè Lẹ́kí nípínlẹ̀ Èkó fún ìjọba àpapọ̀. Wọ́n ní ọwọ́ ẹ̀ kò mọ́ nípa bó ṣe rí owó tó fi kọ́lé náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.